Àbúrò gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ìyún Isaac Fayose, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí ńlá nípa gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Habeeb Òkìkíọlá Ọlálọ́mí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable tàbí Zazuzẹ, tí Isaac Fayose sì jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn obìnrin tí wọ́n bá ń fẹ́ Portable, ó lè bí ló gbé wọn débẹ̀ o, wọn ò ní rònú nítorí pé kì í ṣerú ọkùnrin bẹ́ẹ̀ ló yẹ kí obìnrin gidi kó máa fẹ́. Ǹjẹ́ kí ló sún Isaac Fayose tó sábà máa ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀rọ ayélujára, kí ló sún dédìí ọ̀rọ̀ yìí? Ó mà ní wàhálà tó ṣẹlẹ̀ láàrin Portable àti ìyàwó Aláàfin Ọ̀yọ́ tó wàjà lọ́dún 2 sẹ́yìn, Ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, ìyún Olórí Dámilọ́lá Adéyẹmí tó gbà lẹ́yìn ìpapòdà Aláàfin, tí ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn ìmà ní Isaac Fayose ń sọ̀rọ̀ sí pẹ̀lú bí ọ̀kan lára àwọn ìyàwó Portable, Bẹ́wàjí, tó ṣayẹyẹ ọjọ́ ìbí tí ó ń pè rẹ̀ ní olórí ààrẹ tí ó pè rẹ̀ lólórí Portable, ṣùgbọ́n tí Portable halẹ̀ mọ́ pé bí ò bá lọ ṣàtúnṣe ẹ̀ kó pè rẹ̀ ní olórí òun, òun yóò lè jáde nílé, òun yóò dẹrù ẹ̀ síta. Ọ̀rọ̀ yìí máa ní Isaac Fayose ń sọ̀rọ̀ sí. Isaac Fayose ní Portable kì í ṣe ọkọ dáadáa àti ọkọ tó wúlò. Ó ní ọkùnrin gidi kan kò ní lè máa sọ̀rọ̀ kó máa lérí sí ìyàwó ẹ̀ lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀, tó sì ní èyí tó dá òun lójú tó ń mọ̀ ni pé kò sí obìnrin gidi kan tó lè fẹ́ ẹ̀rọ Portable. Ó ní gbogbo àwọn obìnrin tó ń fẹ́ tán bímọ fún un, ó ní ẹbí iṣẹ́ àtòṣì nínú gbé wọn dé ọ̀dọ̀ ẹ̀. Nínú ìròyìn míì, Olórí Dámì Adéyẹmí, ìyẹn ìyàwó Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ lọ́dún 2 sẹ́yìn, òun náà má ti gbé ìgbésẹ̀ ńlá, ó ti gbé ìgbésẹ̀ akin o lórí ìjà àárín òun àti Portable. Níṣe ni ọmọbìnrin náà ló gba orí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lọ, gbogbo àwọn àwòrán tó ní í ṣe pẹ̀lú Portable àti àwọn fídíò tó ní í ṣe pẹ̀lú Portable tó ti gbé sórí ẹ̀rọ ayélujára ẹ̀ ni ló máa parẹ́ pátápátá. Bó tilẹ̀ jẹ́ wípé kò padà lẹ́yìn Portable, ètò àwọn olóyìnbó ń pè ní unfollow, káwọn èèyàn má bàa fura ipa àárín wọn ti dàrú pátápátá. Ṣùgbọ́n tí gbogbo èèyàn ti mọ̀ báyìí o wípé àárín wọn kò gún régé báyìí pẹ̀lú bí Portable ìyàwó Aláàfin tẹ́lẹ̀ bó ṣe pa gbogbo àwòrán àti fídíò Portable rẹ̀ lórí ẹ̀rọ ayélujára.